Ayọ̀ rèé o, ọmọ Yorùbá. Ohun tó jẹ́ kí àwọn bàbá wa Bishop Oyèdépò, bàbá wa Adébóyè, bàbá wa Olúkọ̀yà, bàbá ìtò, ohun tó jẹ́ kí Christian Association of Nigeria tó jẹ́ kí wọ́n front tí wọn ò ṣe nítorí òṣèlú àbí one thing or the other, bàbá wa Satguru Maharaji ti ṣe o. Ó yà yín lẹ́nu, ẹkún tá à ń sun láti jọ yìí ẹ, Ọlọ́run ti lo Satguru Maharaji fún wa o. Níbi táwọn tó jẹ́ big big men of God wà tí wọ́n tiẹ̀ sọ̀rọ̀, tí wọ́n tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ní pé wọ́n mọ̀, Satguru Maharaji ó ti ṣe kí ni, ó ti yarí pátápátá kanlẹ̀. Ó ti ránṣẹ́ sí bàbá Tinubu lórí ọ̀rọ̀ bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Owó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, tàbá rí nǹkan ní àríire ẹmu ẹ kì í ẹran bí ó rẹ̀ kọ́ ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin, mádẹ̀mádẹ̀ òjò pàṣẹkẹrẹ mádẹ̀mọ́ Àtìbà, kábíyèsí olúwa mi Ìgbòho Òòṣà. Ọmọ Yorùbá, ó ti set. Ṣé mi sọ fún yín? Mo ní ọ̀nà wà lórí ìrìn àjò tá à ń rìn, ẹni rọ́mọ̀ pa. Now, ta ló mọ̀ wípé Satguru Maharaji wọ́n lè ṣe ohun tó ṣe fúnlẹ̀ Yorùbá yìí? Ta ló rò láyé yìí? Ẹ tí mo tí wọ́n ṣe, gbogbo ara máa farabalẹ̀ fojú wa rí evidence. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Satguru Maharaji wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sí ilẹ̀ Yorùbá àti sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, nítorí wípé aláàánú ọmọ Yorùbá ni bàbá wa olóyè Sunday Igboho jẹ́. He should be celebrated, he should be praised, he should be praised, not castigating, though it's fine criticizing, anybody can be criticized, but Guru Maharaji ti jẹ́wọ́ ọmọ kọ. Wọ́n jẹ́ ká mọ̀ wípé Yorùbá làwọn. Wọ́n ní kí bàbá Tinubu ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀nà àwọn fẹ́ jẹ́ kí bàbá Tinubu mọ̀ wípé ohun tí olóyè Sunday Igboho ń ṣe yìí, àwọn fún ara wọn bọ́ ti ṣe rí o, wọ́n ti ṣe sẹ́yìn rí o, tó jẹ́ wípé nígbà tó lọ bó lọ yàgò, wọ́n sá kúrò lẹ́xile. At the end of the day, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, ilẹ̀ kún. Wọ́n ti ránṣẹ́ sí bàbá Tinubu nǹkan bíi méje, wọ́n point bíi méje ni wọ́n fi ránṣẹ́ sí bàbá Tinubu. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ yìí, tí mo bẹ̀rẹ̀ sí ní rí, tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ àwọn nǹkan tí Satguru Maharaji sọ, mo wá ń sọ lọ́kàn ara mi pé, à ṣèbéyàn burúkú ló máa ń pe bàbá Guru Maharaji, ó ṣe wá jẹ́ni tí gbogbo ayé ń pè léèyàn burúkú, òun ló dá sọ̀rọ̀ lóye Sunday Igboho, òun ló dá sí ìrìn àjò tó lóye Sunday Igboho gbé dání. As a matter of fact, àwọn tó jẹ́ men of God, tó jẹ́ ọmọ Yorùbá, táwọn fún ara wọn rí pé Ọlọ́run làwọn ń pè, tí wọ́n dẹ̀ mọ̀ wípé Ọlọ́run nìkan lọ́ba tẹ́lẹ̀ máa bẹ̀rù, gbogbo wọn dákẹ́, wọn sọ̀rọ̀. Guru Maharaji lọ́lọ́run wá lò. Kò dẹ́ ṣe lákọ̀ọ́kọ́ tí Guru Maharaji máa jáde lélẹ́yìí. Wọ́n ti jáde nígbà kan rí, nígbà wo Gani Adams wọ́n jáde. Nísìnyí again, wọ́n ní kí Nàìjíríà kó release Sunday Igboho unconditionally, pé ṣé bàbá Tinubu mọ̀ wípé ọmọ Yorùbá lólóyè Sunday Igboho? Kò wá ń ṣèyẹn nìkan, wọ́n ní àsìkò tí wọ́n ní agbára, tí wọ́n ní power láti lo veto power presidential, láti fi fún wọn ní presidential pardon àti amnesty. Wọ́n nítorí wípé ohun tó lóyè Ìgbòho gbé dání o, kò ń ṣe nǹkan burúkú o. Ohun tó gbé dání, ohun tó jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá máa jà fún ni ohun, pàápàá jùlọ irú àwọn yìí tó jẹ́ àjìjàǹgbara ní ọba Tinubu. Ṣé bàbá ti máa ń gbọ́rọ̀ ẹ̀ tipẹ́tipẹ́ tọ́ ní bàbá Tinubu, tá a bá ń sọ pé àwọn activist, àwọn agitator, àwọn freedom campaigner, bàbá Tinubu ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe dúró ti bàbá Tinubu pé at least tó bá wọlé, àwọn mọ̀ wọ́n dáadáa, wọn kì í ṣe èèyàn jákújákú. Bọ̀ àwa jẹ́ kó yí àwọn ọmọ Yorùbá nígbà yẹn wípé ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ah, Ọ̀rọ̀ Nàìjíríà kò ní problem ta ní, kò ṣe problem president, even ó ti kọjá problem leadership. Nísìnyí, ohun tó yẹ ká ṣe, òun ló yẹ ká ṣe straight away, kó ní kálukú máa bá tiẹ̀ lọ, débi wípé ká má pàdé mọ́. Tí Yorùbá bá fẹ́ lọ sí ilẹ̀ Haúsá, kó gba visa, kó lọ bẹ̀. Tó bá gba visa free. Tí Yorùbá bá fẹ́ lọ sí ilẹ̀ Ìgbò, either visa on arrival or visa whatsoever, just follow our rule and regulation, obey the law of our land. Bàbá Guru Maharaji ní ṣé bàbá Tinubu rántí wípé ọ̀rọ̀ insecurity lolóyè Sunday Igboho dìde fún wọn? Wọ́n ń ṣe criminal, wọ́n ń ṣe jàǹdùkú o. Kí bàbá Tinubu kó ṣe kí ni, kó fi wọ́n lẹ̀ ní kíákíá, torí pé kí ni, wọ́n ń ṣe ọ̀daràn. Àwa gbọ́ wípé àwọn kan náà láti presidency, wọ́n ní ẹ ṣé wọ́n fọwọ́ kọ̀ Ìgbòho ni? Ṣé bọ́ ṣe ń wọlé tó jáde sọ́dọ̀ àwọn láàmú ni? Bàbá Guru Maharaji sọ wípé gbogbo tó ń sọ yìí ẹ kò kan àwọn. Bàbá Bọ́lá Ahmed Tinubu gangan làwọn bá lọ́rọ̀, àwọn làwọn ránṣẹ́ sí, kò ń ṣẹ̀yìn ìgbínsíwọ̀rọ̀ yìí. Wọ́n ní kí bàbá Tinubu kó lo veto power tí wọ́n ní, kó lo perodo kìíní kan lọ pé kìíní yẹn. Ẹ imagine Satguru Maharaji tí gbogbo èèyàn fojú èèyàn burúkú wò. Kí lè tó yẹ pé nílẹ̀ Yorùbá, àbí kí n sọ pé Áfíríkà ọ̀pọ̀, bóyá Nàìjíríà dẹ̀ ni màá pè é, àbí kí n sọ wípé gbogbo ayé lè níyì, tó jẹ́ pé nǹkan tó bá jẹ́ nǹkan gidi, people will see it with a negative eyes. Ohun tó bá wá jẹ́ nǹkan burúkú, people will see it as the positive thing. Nǹkan tó bá jẹ́ nǹkan burúkú, Nàìjíríà máa ń dáàbò bò. Ohun tó bá jẹ́ nǹkan òtítọ́, Nàìjíríà máa ń sọ dogun fún. Now, ṣé ó pọ̀ jù tí bàbá mi olóyè Sunday Igboho tó bá dìde? Satguru Maharaji ní kò sí kan tó lóyè Sunday Igboho ṣe tó kọjá wípé ẹ má pa àwọn àǹtí mi mọ́, ẹ má pa àwọn búrọ́dà mi mọ́, ẹ má pa ìyá mi mọ́, ẹ má pa àwọn bàbá wa mọ́, ẹ má pa àwọn ọ̀rẹ́ wa, ẹ má pa àwọn ẹbí wa mọ́. Ohun tẹ́ ṣe ó tó gẹ́ ní ìyẹn nígbà tí àwọn Fúlàní dìde nígbà ayé Buhari, tó jẹ́ wípé kò sí alágbára kankan tí wọ́n bíire kó jáde sọ̀rọ̀. Olóyè Sunday Igboho ni Ọlọ́run ló fún wa ní àsìkò yẹn tí insecurity ò fi kọjá north àti east, tó jẹ́ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ tó lóyè Sunday Igboho intervene, ilẹ̀ Yorùbá ní wákàtí yẹn wọ́n gbá òmìnira lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ lọ wò ó, àtìgbà tó lóye tí bàbá wa olóyè Sunday Igboho tí wọ́n ti lọ lé Sẹ́ríkì Sálíù tí wọ́n ṣí nídìí, ẹni tó kọ́kọ́ fẹ́ lọ kìlọ̀ fún along the line, nígbà tó débẹ̀ tó ń bá sọ̀rọ̀, bí àwọn mẹ́ta sí mẹ́rin sí márùn-ún náà, àwọn ọmọ ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní dàbọn bò wá, wọ́n ń dàbọn bo Chief Sunday Igboho. Ẹyọ kan tẹ̀rí tó dùn yẹn, òun nìkan kọ́ nìkan o, ó yapa, but àwọn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe fídíò ẹ̀, wọ́n cut àwọn ibì kọ̀ọ̀kan kúrò. Ẹ́ wọ́n ní kọ́ wò ó, ṣé ẹ̀ṣẹ̀ ni? Wọ́n ní kò sí nǹkan tí olóyè Sunday Igboho ṣe tó kọjá wípé wọ́n pè fún self determination. We are all entitled to our opinion, isn't it? We are all entitled to our opinion. Gbogbo wa la ní orí ọ̀fẹ́ àti ẹ̀tọ́ láti ṣe kí ni, láti nígbàgbọ́ nǹkan tá a bá fẹ́ gbàgbọ́. Nigeria is a secular state, not an Islamic state or a Christianity state. It's a secular state tó jẹ́ wípé anything tó bá wọn oníkálukú ló lè sọ pé ó jẹ́ ọlọ́run òun. Èèyàn bá mú fóònù kó nítorí fóònù lòun fi ń pawó ẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní tapo sí lórí, problem tiẹ̀ nìyẹn. Kábọ̀ sí bọ̀ sí bàbá mi olóyè Sunday Igboho òwúwa tí ò dáa, wọ́n ní kí Yorùbá bọ́ lóko ẹrú ni. Satguru Maharaji sọ wípé àwọn fọwọ́ sọ̀yà wípé olóyè Sunday Igboho ń kọ́ o, wọn kì í ṣe ọ̀daràn. Wọ́n ní kí bàbá Tinubu wò ó pé ṣèbí ní 1999, ní June 12, 1996, 93, 1999, pé ó ní àwọn ìgbésẹ̀ tí bàbá Bọ́lá Ahmed Tinubu gbé lórí ọ̀rọ̀ pé kílẹ̀ Yorùbá dá dúró, lórí ọ̀rọ̀ wípé kí Yorùbá má ṣe mọ́ lábẹ́ àwọn Fúlàní. Bàbá Tinubu sọ nígbà yẹn, wọ́n ní, "I don't believe in one Nigeria anymore." Ẹni tó wá sọ irú ọ̀rọ̀ yẹn nígbà yẹn, Kó wá já àwọn lọ́ọ́ máa wà lórí àpèrè nísìnyí tí olóyè Sunday Igboho tó ń ṣe nǹkan táwọn ti ń ṣe for more than 30 years, tó wá kọ̀ ń ṣe something similar to it, kí àwọn Fúlàní wá gbé wọn dè kọ́, kí wọ́n forúkọ wọn sí watch list, kọ́ forúkọ wọn sí wanted list, kọ́ máa lè yọ kúrò. Wọ́n náà mọ̀ pé Tinubu lágbára, ó ní àṣẹ. Ọ̀rọ̀ lásán ló máa sọ pé ó dáa o, right from láti wákàtí yìí lọ, olóyè Sunday Igboho kì í ṣe wanted mọ́. Kọ́kọ́ sọ jáde lásán ni, ó ti tán. Satguru Maharaji ní kí bàbá Tinubu ṣe gbogbo nǹkan tó bá máa ṣe ní kíákíá kó lóye Sunday Igboho lè padà wálé, kó lè wà padà sílé tí wọ́n ń gbé, kí wọ́n lè ṣe kí ni, kó lè reunite pẹ̀lú àwọn family wọn tí wọ́n ti fi sílẹ̀ látìgbà tí wọ́n ti tí olórí burúkú former president Nàìjíríà Muhammadu Buhari tọ́lọ́ máa bá tiẹ̀ jẹ́. Kí ló ṣe? Ó ní kó lọ pa wọ́n mọ́lé tó ń gbèjà àwọn Fúlàní ẹbí ẹ̀. Ọlọ́run wá yọ wọ́n. Buhari ṣe ohun tí ò dáa, ó tún wá gbé wanted lórí Sunday Igboho. Ta ni wọ́n bá máa wanted tí ó bá ń ṣe Buhari àtàwọn ajá ẹ̀? Ẹ ọmọ Yorùbá, ta ni kò bá sí wanted? Ta ni ò bá sí lọ́gbà ẹ̀wọ̀n tí ó bá ń ṣàwọn olórí burúkú yẹn? Wọ́n ṣe gbẹ̀gbọ́n ìfẹ́ ṣe tán. Tẹ bá dẹ̀ wò dáadáa, bàbá wa olóyè Sunday Igboho, wọn ń ṣe ọ̀tá anybody o. Ọmọ ọlọ́jà àtolóṣèlú o, àtọba o, àtìgbà o, àtẹnudà, bàbá bàbá ni gbogbo wọn jẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Said by Guru Maharaji. Guru Maharaji tí wàá sọ̀rọ̀ kan, wọ́n ní kàn wù látìgbà tó lè Sunday Igboho ti ń campaign káàkiri, wọn ò kọjá òfin self-determination. He did not fight with anyone, he did not kpai anyone. Wọn ò pààyàn, wọn ò báyàn jà, wọn ò ṣe kankan. The only thing tí wọ́n ṣe ni wípé wọ́n ń try láti defend àwọn family wọn. As bad as 1999 constitution is, it recognize self-defense. Yeah, self-defense. Ẹ lọ wò ó ní gbogbo ilẹ̀ Yorùbá ń sìn, the only place tó ní 100% Fulani free, killing free, kidnapping free ní Ìgàngán, níbi tó lóye lọ tó lọ fọbẹ̀ mọ́, tí wọ́n lè gbé àwọn security dìde níbẹ̀. Ṣùgbọ́n tó lè nífẹ̀ẹ́ àwọn tó sowọ́pọ̀ di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, kò sí Fúlàní tó béèrè ó rìn gbèrègbèrè wọ Ìgàngán báyìí, ó wà lóun fẹ́ máa ṣe nonsense, kò tí ẹ̀ ní lọ́bẹ̀ débi tó bá lóun fẹ́ da màálù àbí nǹkan kan. No, bàbá Tinubu, àwa nífẹ̀ẹ́ yín ju àwọn tí wọ́n ń gbowó lọ́wọ́ yín lọ. Reality làwa ń sọ fún yín. Àwa nífẹ̀ẹ́ yín, àfẹ́ jẹ́ kórúkọ yín bàjẹ́ la ṣe ń sọ fún yín wípé lásìkò tí yín yìí, ẹ tú Yorùbá lẹ̀. But even gan, ẹ kẹ́ ẹ mọ̀ pé tẹ́ bá tú wálẹ̀, history tẹ́ máa break àpọ̀. Ó máa wà bẹ́ẹ̀ pé ẹ ti jẹ president rí, ó máa wà bẹ́ẹ̀ pé ẹ̀yin ni last president, ó máa wà bẹ́ẹ̀ pé ẹ̀yin ni last ọmọ Yorùbá tó jẹ president, á wà bẹ́ẹ̀ pé ẹ̀yin ni the only ọmọ Yorùbá, partially bàbá Ọbásanjọ́, tó jẹ president ti Nàìjíríà. Á tún wá wà pé ẹ̀yin lẹ fún, ẹ̀yin lẹ jẹ́ kómìnira lẹ Yorùbá kó tètè bọ́ sí. Á wà nù record pé ẹ̀yin lẹ jẹ́ káwọn Biafra, ẹ̀yin bí ìgbà pé ẹ̀yin lẹ fún wọn country, àtàwọn Haúsá tó jẹ́ northern part of Nigeria. Ẹ wo àwọn àkàlò history tẹ̀yìn nìkan máa kárì. Á tún wá wà bẹ́ẹ̀ pé ẹ̀yin ni the first president tó máa kákó àwọn Fúlàní, tó máa finish wọn. Torí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, káwọn Fúlàní wọ́n ń sá korobá korobá, wọ́n ń wá gbogbo ọ̀nà láti rí pé wọ́n yọ bàbá wa Bọ́lá Ahmed, wọ́n yọ wọ́n bíi jìgá, wọ́n á kàn yọ ṣọ́ọ̀kì kúrò lẹ́sẹ̀ wọn ni. Can you imagine that? Àwọn arábí tẹ̀ ń wò yìí, wọ́n ya olórí burúkú débi wípé they don't care, wọ́n nífẹ̀ẹ́ yín. Bàbá Tinubu, láàrin èmi àti yín, ẹ̀yin gan mọ̀ pé àwọn Fúlàní wọn ò nífẹ̀ẹ́ yín. Àwa ọmọ yín la nífẹ̀ẹ́ yín, la ṣe ń sọ fún yín wípé ẹ fún wa, ẹ tú wa lẹ̀, kó ní kálukú máa bá tiẹ̀ lọ.
Ọmọ tó bí lánàá, ó mọ solution Nàìjíríà. Yáà, gbogbo ẹ̀yin bàbá wa lẹ mọ ìgbésẹ̀ tẹ́ lè gbé tó jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ a máa gbalẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ mọ̀, ẹ tú wálẹ̀ ká máa lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ tiẹ̀ wọlá ayé ẹ̀jẹ̀ tó ti bọ́ nílẹ̀ Yorùbá, ẹ wọlá ẹ̀mí táwọn olórí burúkú Fúlàní ti fi ṣòfò. Lágbára Ọlọ́run, bàbá Tinubu, ẹ kẹ́ ẹ ní fi irú ẹ̀ gbà o. Kí bàbá wa fi irú ẹ̀ gbà, ẹ tú wálẹ̀ ká máa lọ. Ẹ tú olóyè Sunday Igboho sílẹ̀, ẹ yọ wọ́n tẹ̀lé kúrò lórí wọn. Gbogbo àwọn tá à ń tẹ̀lé wọn tí ẹ̀ ń dọ́gbọ́n ṣọ́ wa, ẹ ṣí àwa náà sílẹ̀ ká free in our father's land. If Nigeria is good, nobody would have called for separation. If the country is working, country yẹn ò work now. Tó bá work, kò sẹ́ni tó máa ní ẹ òun fẹ́ pín, òun fẹ́ máa lọ. Right from time, ṣèbí àdúrà là ń gbà fún Nàìjíríà pé kọ́nà jẹ́ ó dáa, e go better, e go better. Not until we finally find out that Nigeria is not even meant to be one. We were forcefully forced together in the year 1918 by the colonial masters. Without our opinion, without our support, they merged us together and start calling us Nigeria, which is Niger area. Lugard àti àtàláṣẹ́wó ìyá ìyàwó ẹ̀ lọ́wọ́ ṣùṣù torí greediness wọn, because of nǹkan tó ń ṣe nísìnyìí. Wọ́n ti mọ̀ pé gbogbo ilẹ̀ tó wà Nàìjíríà ẹ̀, it's all fertile and rich in natural resources. Ẹ mọyì ọdún táwọn wèrè tí ń wa nǹkan ọrọ̀ ajé wa lọ ni. Ẹ mọ̀, bàbá Tinubu, èmi bẹ̀yìn ni o. Bàbá wa Guru Maharaji ti bẹ̀yìn, ẹ̀yin náà ẹgbẹ́ bẹ́ẹ̀, ẹgbẹ́ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé àwọn Fúlàní ẹ̀ ó mà ṣe o. Ṣèbẹ́ gbọ́ nǹkan tí bàbá ọba Olúgbọ́n sọ? Wọ́n ní àfẹni tó bá fẹ́ parọ́ pé even ẹ̀yin fún ara yín gan mọ̀ wípé ìjà tí bàbá wa olóyè Sunday Igboho jà tó yarí, ó wà nǹkan táwọn Fúlàní fi tipátipá gbé ìjọba fún yín. Èmi ò wá rò kó ti pọ̀ jù tẹ́ bá fún wọn ní amnesty o. Gbogbo àwọn tá a jẹ́ ọmọ wọn náà, táwọn ọmọ yín tí wọ́n fojú sí wa lára, kọ́ yọ̀ǹda àwa náà, kọ́ fi wá sílẹ̀, kọ́ fi wá sílẹ̀. A kì í ṣàdàlú. Self-determination is recognized all over the world, and thank God Nigeria is the signature to self-determination. Nigeria is the signature to it. What does it cost us to separate? Just look at the, it's not working. The country is not working. Ìlú yóò ṣiṣẹ́. In the first place, it should have not even exist. Why could you merge a lot of countries together just because of your own selfish interest? Ẹ wá wò nísìnyí báyìí, ẹ wo ohun tí wọ́n Nàìjíríà ń bí láàárín èmi àti ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé. Ṣé One Nàìjíríà ni à ń ṣe yìí? Ṣé One Nàìjíríà ní country tá à ń wù rí nígbà táwọn kan tó bá jẹ́ àwọn olórí burúkú Fúlàní tó ń decide fún wa, àwọn tó ń invade wa? We were invaded by them. They are never part of us. They invaded our land. They took over the northern part of Nigeria illegally. Àwọn Haúsá náà gbàbọ̀dé ńgbà yẹn, wọ́n gbàbọ̀dé. Ìyà àbọ̀dé táwọn bàbá wọn gbà fáwọn ọmọ Yorùbá, ìyà ẹ̀ ló ń jẹ lọ́wọ́ báyìí sí. Torí tí ó bá ń jẹ́ pé wọ́n gbàbọ̀dé, àwọn tí nígbà tí a fẹ́ ṣe independent 1960 tó mẹ́jọ wa, tí wọ́n fẹ́ gbé ìjọba lé wa lọ́wọ́, ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ káwọn Haúsá ti pariwo wípé àwọn tó gbé ìjọba fún ìwọ̀n ń ṣe Haúsá o, àtọ̀húnrìnwá ni wọ́n o. Bóyá àtẹ̀ má ba àbá má ní problem ta ní, ṣùgbọ́n àwọn Haúsá náà, ojú wọn dúdú, ọ̀kan ọmọ tó ń ṣe ń gbà yẹn Torí pé wọ́n fẹ́ popularity, wọ́n fẹ́ population, wọ́n fẹ́ all this of that. Àwọn British, wọ́n wá wọ́n fọwọ́ tó fún Nàìjíríà lómìnira, wọ́n fowó sì gbà padà, wọ́n fowó sì gbà padà. As a matter of fact, president Nàìjíríà kò lè dá ṣe nǹkan kan on his own. That is the fact. Ẹ wò ó, kó tó di pé ẹ máa nǹkan mẹ́ta ni ẹ̀kẹ́ ẹ̀kọ́ ti lélẹ́yìí o. Mo tẹ̀ wá, inú ń bí mi gan. Ah, ẹ já dúpẹ́ lọ bàbá Satguru Maharaji. Kó tó dìgbà yẹn, ẹ ká sáré dẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Láàólà Bitter Tea, nọ́mbà bàbá Láàólà lẹ ti rí yẹn. Ìwọ tí ó kò bá jù báyìí lọ, tí kò ọmọkùnrin ẹ̀ ò jù báyìí lọ, tó dẹ̀ fẹ́ kó tóbi tó yìí naturally in few days, not more to few days, naturally, without any chemical substance, without any side effect, 100% natural. O fẹ́ máa kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, o fẹ́ máa jí dílẹ̀dílẹ̀, Láàólà Bitter Tea ni o. Ìwọ tó bá rẹ̀ tó ní kidney problem, liver problem, arthritis, rheumatism, ulcer, cancer, etc., ẹ pè Láàólà Bitter Tea. Mo lè fọwọ́ wọn sọ̀yà. Mo ti rẹ̀ tó ní tí wọ́n ti condemn kí máa ń sọ every time now. Ẹ wò, well, anyway, let's back to what we were discussing earlier. Now, yàtọ̀ sí ọ̀rọ̀ bàbá wa olóyè Sunday Igboho, a tún gbọ́ àwọn awuyewuye kọ̀ọ̀kan. Ọmọ Yorùbá, ẹja jí o, ẹja lọ dira o, torí pé kí ni ohun tó ń bọ̀ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ o. Fúdìí èyí, kásẹ̀ lọ́dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, yìí nìyẹn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Ìwọ tó yẹ pé o fẹ́ gbàwé gbèlú, o fẹ́ ṣoògùn tajà, ògùn, o fẹ́ ṣe ajé, o fẹ́ rúbọ kàkà tí ń kagún láyà, ẹ̀bẹ̀ àwọn àgbà, ìwọ tó yẹ pé àmúbọ́ ló máa ń mú, all of that, ẹ pé bàbá Máyégún. He delivers all over. Máa ń sọ mi ìmọ̀ wọn rí pé o fẹ́ tẹ bá fẹ́ dìbò, o fẹ́ fìdẹ́gbẹ́ múlẹ̀, anything alára gbogbo ẹ̀, ẹ pé bàbá Láòlá Bitters. Máa ń sọ pé èrí wọn rí, but iṣẹ́ tó dáa tí wọ́n ń ṣe ló jẹ́ kí Mass B TV sì máa ṣe kí ni, sì máa polówó wọn. Now, ká padà síbi tá a ti ń bọ̀.
Àwọn awuyewuye kan ń lọ lẹ́nu ọjọ́ 3 yìí lórí ọ̀rọ̀ census. Ò ṣe census, gbogbo ayé ló ti wá rí i pé àwọn Fúlàní yìí, problem ni wọ́n, they are big problem. Àwọn ni wọ́n jẹ́ ká ṣe census látijọ́ yìí. Àwọn ni wọ́n avoid census torí wọ́n mọ̀ pé ojú ti là, àṣírí máa tún sí. Gbogbo èrò tó wà ní gbogbo the whole of northern countries kò tó èrò state kan nílẹ̀ Yorùbá. Irọ́ ló ń pa, they don't have any population. Bàbá Tinubu náà mọ̀ pé wọ́n máa lọ kó àwọn èèyàn wọlé láti Niger, Chad, Burkina Faso, Central African Republic. Wọ́n máa lọ kó àwọn èèyàn jọ, wọ́n á ní kó wá sí north, wọ́n á ní kó wá dìbò, wọ́n á fún wọn ní voters card, wọ́n á fún wọn ní everything. Bàbá Tinubu ti wá káṣẹ́ yẹn, òun ni wọ́n ṣe kí ni wọ́n ṣe dáhùn fẹ́ ṣe digital census. Nígbà yẹn nílẹ̀ Haúsá, tó bá wọlé, wọ́n á ní à ẹ pẹ́lẹ́yà ló wà nílé o. Wọ́n wá lókè ẹ ká bá yẹ ká yàrá tá wà níbà, kó lè jẹ́ àwọn mẹ́ta ló wà níbẹ̀ o. Wọ́n á ní àwọn 200 àwọn wà níbẹ̀, ọkọ̀ ń bu nọ́mbà ẹ̀ ní à. At the end of the day, wọ́n náà làwọn pọ̀ jù. Fúlàní ó tó ìdá sí 10 Yorùbá. Yà àwọn ọmọ Yorùbá, we are all over the world. Àwa tá wà lé nìkan, tá wà Nàìjíríà nìkan, we are more than 90 million. Is it? Yes, we are more than 90 million tí ìbá ṣe mistake ní àwọn Africa, ní West African countries. Ìgbàmọ́ tí wàá sáwọn tó bí abroad. Ẹ lọ sí Brazil, population ọmọ Yorùbá tó wà ń bẹ̀ ẹ́, they are more than 500 million. Tó bá tẹ̀ tó bẹ̀ gan, díẹ̀ ló máa kù according to ta gbọ́. Ní Ghana ńkọ́? Gbogbo bẹ̀yẹn ńkọ́? So ọmọ Yorùbá ó ti gba ọgbọ́n báyìí. Ẹ jẹ́ ká fọgbọ́n ṣe, ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, abárí nǹkan ní àárẹ̀ ẹ mú ẹ kì í ẹran bí ó rẹ̀ kọ́. Ọmọ Yorùbá, ẹ má gbàgbé, ẹ comment, ẹ like, ẹ share, kẹ́ dẹ̀ subscribe, kẹ́ dẹ̀ turn notification button yín. Studio project wa tá à ń ṣe sí on fẹ́yìn tó lọ́ọ́ bá bùkún fún. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá mi kan tó fún mi ní super sticker lánàá, tí wọ́n fún mi ní 9.99 sticker. Bàbá mi Martin Adébọ̀wálé, ẹ ṣé, mo dúpẹ́ gan ni pé ẹ fún wa ní super sticker $9.99. Ẹ ṣé, àdúpẹ́. God will continue to provide and bless you. Ẹ ṣé, àdúpẹ́ gan ni. We expect more of that. Odò àdúrà kò ní gbọ́dọ̀ alẹ́ o.